A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ Super Falcons Justin Madugu ti padà kó àwọn Super Falcons dé ilẹ̀ ìlérí pẹ̀lú àsọtẹ́lẹ̀ àti àlàyé lórí bí igi gbígbẹ Super Falcons ṣe padà rúwé tí wọ́n fi na Morocco ní 3-2 láti gba ife kẹwàá níbi ìdíje WAFCON. Madugu ṣe àfihàn wípé ìgbàgbọ́ nínú ara ẹni wà lára ohun tí ó mú wọn ṣe àṣeyọrí tó fìtàn balẹ̀. Ó ní àwọn mọ̀ wípé àwọn lè ṣe é. Nígbà tí Morocco kọ́kọ́ fún wọn ní góòlù 2 làwọn tẹra mọ́ àti máa gba àwọn agbábọ́ọ̀lù yìí níyànjú kí wọ́n má bàa sọ ìgbàgbọ́ wọn nù. Akọ́nimọ̀ọ́gbá ní bí kìí bá ṣe ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí àwọn bá wọn sọ, ìrẹ̀wẹ̀sì ìbá ti bá ọkàn wọn. Ní báyìí, Ààrẹ Bọ́lá Tinubu ti ń retí àti gba àlejò ikọ̀ aláṣeyọrí Super Falcons lónìí ní ilé agbára ìlú Àbújá. Super Falcons pẹ̀lú ikọ̀ wọn ní ìrètí wà wípé wọn yóò dé láti Morocco lálẹ́ àná. Ní kété tí àwọn wọ̀nyí pegedé ní alẹ́ ọjọ́ Àbámẹ́ta ni Ààrẹ Tinubu bá wọn ní gbólóhùn pẹ̀lú fídíò kọ́ọ̀lù. Níbẹ̀ ni ààrẹ ti fi dá wọn lójú wípé ayẹyẹ yìí yóò wáyé ní kété tí wọ́n bá padà dé láti Morocco. Ó ní inú àwọn dùn, wọ́n jẹ́ ohun àmúyangàn fún gbogbo orílẹ̀-èdè, wọ́n mú ara wọn yá gágá bí ó ti kí wọn wípé ọkọ̀ á rèfó. Ààrẹ Nigeria Football Federation (NFF) Ibrahim Gusau náà kan sárá sí ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Falcons fún àṣeyọrí wọn níbi ìdíje WAFCON. Gusau bẹ́rí fún ìgbàgbọ́ àti ìjàkú akátá tí Super Falcons ṣe àfihàn rẹ̀ lórí pápá. Ó ní inú òun dùn gidigidi nítorí àwọn ọmọbìnrin yìí sọjí kúrò nínú òkú láti jáwé olúborí. Gusau fi kún un wípé àṣeyọrí yìí yóò ní ipa lára àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù ọkùnrin níbi ìdíje 2026 FIFA World Cup Qualifying Series. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Ààrẹ iléeṣẹ́ Dangote, Aliko Dangote, ti ké sí Ààrẹ Bọ́lá Tinubu kí ó fi epo bẹtiró sínú àkọọ́lẹ̀ orúkọ àwọn ọjà tí wọ́n gbégi dínà àti má wọlé sí orílẹ̀-èdè lábẹ́ òfin ìjọba àpapọ̀. Ṣùgbọ́n àwọn alágbàtà epo jọ pawọ́pọ̀ ṣe lòdì sí ìgbésẹ̀ yìí pẹ̀lú àwọn ilé-iṣẹ́ kan lánàá. Lábẹ́ òfin Nigeria First ni wọ́n fẹ́ fi dínà kíkó ọjà wọlé láti òkè òkun láwọn ọjà tí ó ṣeé pèsè lórílẹ̀-èdè. Nínú oṣù karùn-ún ni Tinubu ṣe ìdáwọ́kọ̀ fún àwọn àjọ ìjọba láti máa kó ọjà tí wọ́n bá ń pèsè lórílẹ̀-èdè wọlé. Òfin yìí ṣàlàyé wípé ọjà kankan ò gbọdọ̀ wọlé yàtọ̀ sí tí ó bá ní ọwọ́ ìjọba nínú. Níbi ìpàdé lórí ọjà àgbáyé tó ṣẹ̀ṣẹ̀ wá sópin ní Dangote ti ń béèrè kí wọ́n má jẹ́ kí bẹtiró, dísù àti àwọn epo yòókù tí wọ́n ń fọ̀ lórílẹ̀-èdè má sí lára ọjà tí wọ́n ń kó wọlé. Dangote ní kíkó epo wọlé sí Nàìjíríà ń ba ibi ìfọpo orílẹ̀-èdè jẹ́, èyí sì ń mú ìfàsẹ́yìn bá ìdásílẹ̀ okoòwò ní ẹ̀ka yìí àti ọrọ̀ ajé. Ó rọ ìjọba káàkiri Áfíríkà kí wọ́n gbé ìgbésẹ̀ akin gẹ́gẹ́ bí wọ́n ti ń ṣe ní US, Canada àti àwọn European Union láti fi dáàbò bo àwọn oníṣòwò lórílẹ̀-èdè lórí ohun tí ó ṣe àpèjúwe rẹ̀ ní "unfair competition". Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Àjọ alámòójútó NIN, National Identity Management Commission (NIMC), ti ké gbàjarè lórí ìwà jìbìtì tó ń fojoojúmọ́ peléke sí i pẹ̀lú bí ọmọ orílẹ̀-èdè ṣe ń ta NIN wọn, bí wọ́n ti ní àwọn kò ní lọ́wọ́ nínú ohun tí ó bá ṣẹlẹ̀ sí ẹní bá bá ènìyàn tí kò lẹ́tọ̀ọ́ pín NIN lò. Èsì àjọ yìí ń wáyé lẹ́yìn tí àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ìṣowó-ìlú kúmọkùmọ EFCC ṣe àfihàn ó lé ní 2,000 ọmọ Nàìjíríà tí wọ́n ti lù ní jìbìtì pẹ̀lú bí wọ́n ti ń ta dátà wọn ní ₦1,500 sí ₦2,000 kí àwọn oníjìbìtì náà tó wá tà á fún iléeṣẹ́ fintech tó ₦5,000. Gẹ́gẹ́ bí àgbékalẹ̀ EFCC, NIMC ní ọwọ́ àwọn ọ̀dọ́ ọmọ orílẹ̀-èdè ni wọ́n bá nídìí ìwà yìí bí wọ́n ti ń gba owó láti ṣe àgbékalẹ̀ ẹ̀dà dátà wọn fún títà. Adarí ìròyìn fún NIMC, Dr. Kayode Adégòkè ni ó fi Yìí léde lánàá ní ìlú Àbújá bí ó ti ṣe àpèjúwe rẹ̀ ní ìṣòro ńlá fún ààbò ìlú (serious security concern) tí ó léwu fún ẹní ní NIN. Wọ́n wá ṣe ìkìlọ̀ wípé èyí lè yọrí sí ìdúnrúnmọ́ fún olè, jìbìtì àti àwọn ìwà ọ̀daràn mìíràn bí wọ́n ti rán ará ìlú létí wípé ọ̀pọ̀ ìgbà ni NIMC ti ṣe ìkìlọ̀ fún ará ìlú kí wọ́n má ṣe àfihàn NIN wọn fún ẹnikẹ́ni tàbí ilé-iṣẹ́. Bákan náà ni wọ́n ṣe ìkìlọ̀ fún àwọn ilé-iṣẹ́ ìlà ìbánisọ̀rọ̀ kí wọ́n ṣe ọ̀ríkínniwín gbogbo NIN tí wọ́n bá ṣe àgbékalẹ̀ fún wọn dáadáa kí wọ́n tó bu ọwọ́ lù ú, kí wọ́n bàa lè pa ẹní ní NIN mọ́ lọ́wọ́ ewu. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ààrẹ Bọ́lá Tinubu ti fi ìkíni kú oríire ránṣẹ́ sí ìlúmọ̀ọ́ká olóṣèlú ìpínlẹ̀ Èkó àti mínísítà agbèfọ́ba àná, Senator Musiliu Obanikoro, fún ti ọjọ́ ìbíi rẹ̀ bí ó ti pé ẹni ọdún 75, 65. Nínú àtẹ̀jáde òní láti ọwọ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ ààrẹ Báyọ̀ Ọ̀nànúgà ní Tinubu ti ṣe àpèjúwe Ọbaníkòró ní adarí tí ẹsẹ̀ẹ rẹ̀ gùn ní ìpínlẹ̀ Èkó bí ó ti gbóríyìn fún un fún ìgbìyànjúu rẹ̀ lórí iṣẹ́ òṣèlú ìpínlẹ̀ Èkó àti Nàìjíríà lápapọ̀. Tinubu ṣe ìrántí ìgbà ìṣèjọba rẹ̀ gẹ́gẹ́ bí alága ìjọba ìbílẹ̀ Lagos Island àti kọmíṣánná lábẹ́ ìṣèjọba rẹ̀ gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Èkó. Tinubu ṣe ayẹyẹ Ọbaníkòró tí gbogbo ènìyàn mọ̀ sí Kòró gẹ́gẹ́ bí ara ìgbìmọ̀ Governors Advisory Council (GAC) fún àfojúsùn rẹ̀ fún ìdàgbàsókè ìpínlẹ̀ Èkó àti láàárín ẹgbẹ́ APC ní ìpínlẹ̀ Èkó, bí ó ti rọ̀ ọ́ kí ó tẹ̀síwájú pẹ̀lú ìríríi rẹ̀ láti mú ìṣọ̀kan àti ìlọsíwájú bá Nàìjíríà. Tinubu wá gbàdúrà fún ẹ̀mí gígùn, àkọ̀tun agbára àti ìtẹ̀síwájú nínú àṣeyọrí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Wọ́n ti lé gómìnà àná fún ìpínlẹ̀ Kaduna Nasir El-Rufai kúrò ní ẹgbẹ́ òṣèlú Social Democratic Party (SDP). Níbi ìkéde yìí ni ẹgbẹ́ SDP ti fi 30 ọdún lé El-Rufai (30-year ban) wípé àwọn kò fẹ́ rí imíi rẹ̀ láàtàn fún 30 ọdún. Ìgbìmọ̀ òṣìṣẹ́ ẹgbẹ́ NWC ni ó ní ìgbésẹ̀ yìí lọ pẹ̀lú ìlànà òfin ẹgbẹ́, pẹ̀lú ìlànà òfin ìjọba Nàìjíríà àti ti ètò ìdìbò lórí ẹ̀tọ́ tí ẹgbẹ́ òṣèlú ní lórí ọmọ ẹgbẹ́ẹ rẹ̀. Àtẹ̀jáde láti ọwọ́ agbẹnusọ Àràbà Rufus Ayénígbà ni wọ́n fi ṣe ìkìlọ̀ fún ọmọ ẹgbẹ́ láti má ní nǹkan ṣe pẹ̀lú El-Rufai àti àwọn tí wọn kò bá ní ìfẹ́ ẹgbẹ́ lọ́kàn. Àtẹ̀jáde ọ̀hún ṣàlàyé wípé ẹgbẹ́ ti lé El-Rufai pátápátá (banish rẹ̀) láti má ní àǹfààní àti dábàá àti darapọ̀ mọ́ ẹgbẹ́, jẹ́ orúkọ ẹgbẹ́, lo àwòrán ẹgbẹ́ tàbí ìdánimọ̀ ẹgbẹ́ kankan bó ti wù ó kéré mọ. Bákan náà ni wọn kò fẹ́ ìrànlọ́wọ́ọ rẹ̀ yálà nípasẹ̀ owó tàbí àtìlẹ́yìn ara fún 30 ọdún bẹ̀rẹ̀ láti ìsinyìí lọ. Bí a kò bá gbàgbé wípé El-Rufai darapọ̀ mọ́ SDP lẹ́yìn tí ó kúrò ní APC. Lẹ́yìn èyí ni ó lọ di ọ̀kan lára òpómúléró ẹgbẹ́ ìdàpọ̀ African Democratic Congress (ADC) síwájú ìdìbò ọdún 2027. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Ìlúmọ̀ọ́ká olórin street pop Habeeb Okikiola tí gbogbo ènìyàn mọ̀ sí Portable ti kọ̀ jálẹ̀ láti gba 100 mílíọ̀nù náírà owó tí wọ́n fi lọ̀ ọ́ láti fi kojú ìlúmọ̀ọ́ká ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn orí ẹ̀rọ ayélujára VeryDarkMan (VDM) bí ó ti ní bílíọ̀nù 1 náírà ni òun fẹ́. Fàákájàá àárín àwọn méjèèjì bẹ́ sílẹ̀ lẹ́yìn tí Portable kan VDM lábùkù ojútáyé nítorí ó bu ẹnu àtẹ́ lu ìṣèjọba Ààrẹ Bọ́lá Tinubu. Láti ìgbà náà ni àwọn méjèèjì ti jọ ń fi orí gbárí lórí ẹ̀rọ ayélujára. Ṣùgbọ́n nínú àfihàn fídíò kan tí ó gba orí ẹ̀rọ ayélujára ní Portable ti ní òun rí 100 mílíọ̀nù náírà gẹ́gẹ́ bí owó tí ó kéré fún ìjà nítorí àwọn alátìlẹ́yìn rẹ̀ ti fún un ní owó tó tó bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Portable, bí ẹnikẹ́ni bá lè fún un ní bílíọ̀nù 1 náírà, òun á fìjà pẹ́ẹ́ta pẹ̀lú VDM. Ó ní ẹni tí wọn kò lè dìmú ni wọ́n fẹ́ kí òun bá jà, ẹ̀rù rẹ̀ ń bà wọ́n. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Vanguard tó jáde lónìí.
Ẹlẹ́sẹ̀ ayò fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù obìnrin Super Falcons Asisat Oshoala ti yọ àwọn méjì nínú àwọn ikọ̀ akẹgbẹ́ rẹ̀ láti gbóríyìn fún lẹ́yìn àṣeyọrí àṣekágbá ìdíje WAFCON tako Morocco tí ó wáyé lálẹ́ ọjọ́ Àbámẹ́ta. Bí a kò bá gbàgbé wípé Nàìjíríà fi ẹ̀yìn orílẹ̀-èdè tó gbàlejò gbolẹ̀ pẹ̀lú àmì ayò 3-2 láti gba ife ẹ̀yẹ ẹlẹ́ẹ̀kẹwàá. Góòlù tí ó wá láti ọ̀dọ̀ Esther Okoronkwo, Folashade Ijamilusi àti Jennifer Echegini ni ó mú Super Falcons pegedé tako Morocco. Lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ Instagram lẹ́yìn ìdíje ní Oshoala fi ìfẹ́ rẹ̀ hàn fún Olúwatósìn Demehin àti Deborah Abiodun. Ìràwọ̀ àná fún Barcelona ní òun kò lè sọ ọ̀rọ̀ láì dárúkọ àwọn méjèèjì yìí, òun nífẹ̀ẹ́ wọn gidigidi, pẹ̀lú àwòrán àwọn méjèèjì ni ó fi ń gbóríyìn fún wọn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.